Aeroplane ò mà ní dúró díẹ̀. Tẹ́mi.
Yes, Dad.
Let's go.
Daddy, mi ò fẹ́ gbàgbé nǹkan kan ní ẹ̀dẹ̀ kan mi lójú.
Kí ló lè tó yẹn? Tó bá gbàgbé anything, máa fi ránṣẹ́ sí ẹ. Jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Ẹ pẹ̀lẹ́ lé o.
Ta ni? Ah!
My
Honorable Jẹ́wàgbá.
Ẹ kújọ́ mẹ́ta.
You didn't tell me you are coming.
Well, it's so happened to be.
Kálẹ̀ bèrè tẹ́ ẹ̀rọ ojúmọ́ mi. Get out of here. Oh. Look at that. Kí ló àwọn ọmọ wèrè yìí wá bí?
Torí wọn gan náà ni mo ṣe wá bí báyìí.
Torí àwọn wo? Ó sì lè torí wèrè wá bí.
Chief, ẹ jọ̀ọ́ sir.
Lọ́ọ̀yà ma, don't say anything. Just don't say anything. Torí kò sí ohun tó ṣẹlẹ̀ tó mọ̀ pa ẹ̀. Kí ló wá ń bá mi sọ? Kí nìkan tuntun tó fẹ́ sọ?
There is a latest development tí ẹ̀yin understand. Honestly, ṣé àwọn pé Chief Mrs ti kú? She died in prison.
Ẹ̀hẹ́n, ìgbà tó kú kọ́, èmi ni mo pa ni? Ṣé èmi ni mo pa?
Daddy, please.
No, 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 no.
Have a heart.
Get out of here. Get out of here. Hey, èṣù lẹ ń pè ẹ ń wá. Mo ń sọ o, mo ń sọ ẹni kó kú òun bí o, kó mo ní mi ò fẹ́ rí ẹ mọ́. Kí ló wá ṣe? Ó dà, kí ló wá ṣe bí?
Sir, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀bi mi àti mummy ni, and I am sorry about everything. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ ìyàwó mi àtàwọn ọmọ mi. I want them back.
Ó kàn mí léwu. Ìyàwó ẹ̀dá, ìyàwó ẹ̀dá, o ò níyàwó ń bí. À ń jẹ́ kí tí a sáré sọ fún ẹ, àwọn tó ń rò pọ̀ mọ́ ẹ yẹn, irọ́ ló pa, ó lọ́mọ ń bí.
Oh, Akin Chief.
Kí ni?
Ṣe rí, tẹ bá bínú tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. But ẹni tó mọ yín bímọ fún rẹ̀, you're a grandfather now, Chief. Ẹ jọ̀ọ́, ẹ fi mú, ẹ jọ̀ọ́.
Kí ni? Ta ló fún sùúrù? Òun fún sùúrù.
Daddy.